Kosere Levvi.
Baddest rapper, ṣe ti gbọ́.
It's Mick G Production.
My mommy don't try, my mommy don't try. Hey. I will do my best, I will do my best. Hey. Because it no easy, eh. It no easy. Eh. My mommy don't try, my mommy don't try. Hey. My mommy don't cry, my mommy don't cry. Hey. I will do my best, I will do my best. Hey.
I will do my best láàrin ọ̀pọ̀ èèyàn, mami ni the best. Bí wọ́n jókòó láwùjọ àwọn ṣáà the best. Mi ò kí ohun tó bá máa cost, tẹ bá ti ń rìn pẹ̀lú bága ní ò ní the boss. Mommy, if not because of you, I no go dey. Ṣebí tí bá ṣe yánmayànmá, ṣebí God dey. Ṣebí na you dey pray for me every day by day. I go ever show you love, never be a day. Money no dey na before, no be nowadays. Ìyá níyà tó bá lọ ṣe mistake ta sọ́jà, ó máa wá onílé ríra lọ́jà. Mo lè fà níwájú sójà, no story, èmi gangan lọ́mọ sójà. Ṣó ti gbà bí ó ti jà? Wá kí ló dé tó ń fọ́ ọmọ alákàdá? Ìwọ tí ó ra táyà tó ní ó ti ra Honda. Eléyìí ò lè help ẹ, kò lè fún ẹ ládàá.
My mommy don't try, my mommy don't try. Hey. I will do my best, I will do my best. Hey. Because it no easy, eh. It no easy. Eh. My mommy don't try, my mommy don't try. Hey. My mommy don't cry, my mommy don't cry. Hey. I will do my best, I will do my best. Hey.
Mickey J ṣé mo ti já sí, ṣé mo kàn ti pè? Ìwé ìjẹ́ ká lọ gbé àwọn ọmọ tó ní kébè. Àwọn ọmọ tó rí pẹ̀lú mi lánàá yẹn ti mú FK. Èkúdílé wọn ti gbé wọn lékè. Some people take me as nothing, but Baba God make me something. Ẹ má jẹ́ kí n fagùn na lọ́ntìn. Àbí èwo nípa búrẹ́dì kó má lọ wá tì. Ìlẹ̀kẹ̀ tí ó fẹ́ já sílé ibì kan ṣá ló máa já sí. Ọ̀sùn tí mo tẹ pamọ́ mọ́ wọn péré ló máa já sí. Ẹkú jókòó ẹ̀yìn alábòsí, ẹ ti sọ̀rọ̀ lọ́rọ̀, ẹ ti gbàgbé bí sí ó yẹ everybody bọ́ kó yẹ lẹ́bi.
My mommy don't try, my mommy don't try. Hey. I will do my best, I will do my best. Hey. Because it no easy, eh. It no easy. Eh. My mommy don't try, my mommy don't try. Hey. My mommy don't cry, my mommy don't cry. Hey. I will do my best, I will do my best. Hey. My mommy don't try, my mommy don't try. I will do my best. I will do my best.
It's Mick G Production.
It no easy, eh. It no easy, eh.
It's your boy Kosere Levvi, the baddest rapper. Shout out to Chiwe and àwọn tí èmi láńlá. Mickey J, the baddest producer. Shout out to Charlie Peace.
Mila.